Mo kí gbogbo ẹ̀dá, gbogbo ojú, gbogbo ọkàn tó ń wò mí lónìí. Mo kí wa, mo kí wa ní tológun tológun, mo kí wa ní tẹlẹ́ṣọ́ tẹlẹ́ṣọ́, mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹdẹ odò bí ó bóò ló ti rí lọ́dọ̀ tiyín. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ sì káalẹ́. Àsìkò tẹ́yìn bá ń wò mí, mo kí yín sí dédé àsìkò yẹn. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jájọ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòórọ̀ yìí tá a mú wá sí ojú ìwòran wa láti ìkànnì BGI TV lórí YouTube, Gbàgede Mọ̀kútà Aláwìyé Adébáyọ̀ lórí Facebook, Gbàgede Mọ̀_22 lórí Instagram, àsìnjẹ́ Bàbá Gbàgede lórí TikTok. Àwọn àyè yìí tẹ́tí ń wò wá yìí, ẹ máa bá wa follow wa, pàápàá jùlọ lórí YouTube. Ẹ máa subscribe, ọ̀fẹ́ ni o. Ẹ tá òwe tán kọ subscribe yẹn, tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ẹ tẹ subscribe yẹn. Lórí Facebook, ẹ òbí tán kọ follow sí, kẹ́ follow wa. Now, látòní lọ, èmi kì í ṣe ọmọ Yorùbá mọ́ o. Látòní lọ o, mi kì í ṣe ọmọ Yorùbá. Àṣé láti ilẹ̀ mi tiẹ̀ kì í ṣe ọmọ Yorùbá tẹ́lẹ̀. Ọlọ́run tó yọ wá, tó fẹ́ yọ wá ní ò jẹ́ ká rí Yorùbá Nation gbà látijọ́ yìí. Tàbí tó bá jẹ́ pàtí gbà ni, ká wá jẹ́ kí Yorùbá hàn nínú orúkọ tó ń bá sọ nation yẹn. By now, àwọn Ọ̀yọ́ wọn ò bá ti dominate wa. In fact, they will have claimed the country entirely mọ́ wa lọ́wọ́, because nǹkan tá à ń sọ ni pé Yorùbá country ni. Mo láṣìírí kan bí tó fi hàn wá pé gbogbo àwa ọmọ kóòtù ojíire kọ́ ni Yorùbá, àwọn Ọ̀yọ́ nìkan ni Yorùbá. Gbogbo àwọn tó kù wá kì í ṣe Yorùbá. Ìran kóòtù ojíire tàbí ọmọ Odùduwà ní gbogbo ìran tó kù. The only Yorùbá ó ní Ọ̀yọ́. That word Yorùbá, Ọ̀yọ́ ló ní. That word Yorùbá, ìlú Ọ̀yọ́ nìkan ló wà fún. Àwa tó kù ò tètè mọ̀. Ṣe rí, ẹ jẹ́ kí n jẹ́ kí kinní kan yé wa. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo ti plan pé mo fẹ́ fi lẹ̀ níbi tí mo ti bù ú. Mo dẹ̀ fẹ́ máa advocate pé ká máa bá Yorùbá Nation wa lọ, kí kó má sì jà kó má. Ṣùgbọ́n mo rí kinní kan, tọ́lọ́run bá ṣe dáadáa ńgbà míì, kò máa ń yé àwa ẹ̀dá o. Tọ́lọ́run bá ṣe dáadáa, kò tètè máa ń yé àwa ẹ̀dá. Ṣé Ọlọ́run tí ó jẹ́ kí wàhálà tí Ìgbòho ṣe àti àwọn tó ti kú sí wàhálà yẹn, Ọlọ́run tí ò ti jẹ́ kíṣẹ́ yẹn yọ, tọ́lọ́run yé o. Bẹ́ẹ̀ ni Ọlọ́run tó ní kí wọ́n lọ mú Ọ̀wọ́ Adé wá kó máa ṣe bó ṣe ń ṣe, títọ́ Ọlọ́run náà yé. Ọlọ́run tó ní kí Moruf, ààrẹ Almoruf, Ọlọ́run tó ní kó máa sọ̀rọ̀ jáde lásìkò tó sọ̀rọ̀ jáde yìí, tọ́lọ́run yé. Ọlọ́run ló mọ ẹni tàdúrà ẹ̀ gbà nínú àwọn ọmọ kóòtù òjíire tọ́lọ́ fi mọ̀ ọmọ jẹ́ kí n tó ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀. Ẹ wo, ẹ jẹ́ ká stop ṣe bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká sọ pé ẹyẹ bára yín jà, ẹ Yorùbá Nation ní ká máa. Èmi náà ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, bẹ́ẹ̀ tí rárá. Ẹ sà, tí ó bá dàrú kí tó Ọlọ́run fẹ́ mọ̀ọ́mọ̀ tó ló ṣe mọ̀ọ́mọ̀ jẹ́ kí n tó ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀. Ẹ jẹ́ ká dẹ́hó rẹ̀ dópin, ká tètè tì í sìn yanjú ẹ̀, ká tètè yọ taṣarán fáṣarán, ká tètè yọ taṣarán fáṣarán, kó ní kálukú tètè gbọ́ mú yẹ́ ẹ̀ sìn, torí tí ilẹ̀ Oòduà bá padà ṣẹlẹ̀, kó ní kálukú má yẹ tó bí lọ́ọ̀sì. Àìjẹ́ bẹ́ẹ̀, wà láyọ̀lọ́ apádà kó wa lẹ́rú tá a bá gba Yorùbá Nation. Ẹ̀kan tí mo sọ lénìí sílẹ̀, tá a bá gba Yorùbá Nation, tá a wá sọ ní Yorùbá, tí Yorùbá bá ti lè yọ nínú orúkọ country yẹn. Mo ní write up kan bí ẹnìkan ló send ẹ̀ sí mi, ààrẹ Àmọ̀rúfù ló kọ. Ẹ̀gbọ́n mi, brother mi, a máa lé ní mi ò kí ẹ o. Ẹ lè jáde kẹ́ ṣe fídíò fún mi, I don't care. But tí ìpín tí ojú bá ń ṣe pín, ó dáa ká yọ ìpín yẹn lójú, ká fi hàn ojú pé nǹkan tó jú ṣe ò dáa. Ẹ̀yin lẹ́sọ̀ ní fídíò tèmi.
Ọ̀pọ̀lọpọ̀ ni mo ti rí comment wọn pé Mọ̀rúfù, Àlùmọ̀rúfù ló dàrú, Àlùmọ̀rúfù ló bẹ̀rẹ̀. Mí kí n dáhùn because of the love that I have for you as my brother. Mo fọlọ́run búra, brother yìí mọ ìpìlẹ̀ mi. Àtijọ́ edit lọ́dọ̀ editor kan náà rí. Wọ́n mọ ta ni Bàbá Gbàgede Ìmọ̀ délédélé níyà rẹ̀ Almoruf. Ó pẹ̀lú ẹni tí Ọlọ́run lò fi announce ògo mi. Máa ń fún ní ọ̀wọ̀ ẹyọ kan yẹn torí pé bloggers fẹ́ lo iṣẹ́ mi. Ààrẹ Almoruf ló kọ́kọ́ lo iṣẹ́ mi, ló kọ́kọ́ prospect mi sáyé, olọ́lọ́run kọ́kọ́ lò. So mo máa ń fún ní ọ̀wọ̀ yẹn, ṣùgbọ́n sà, ìyẹn ò ní tẹ́ ẹ bá kọjá ẹnu àlà kí n má stop yín bẹ̀. Now, mo rí àwọn write-ups, mo dẹ̀ ráwọn ọ̀ṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ tí ń sọ fún mi, ẹ ààrẹ Almoruf ní ààrẹ mi ń bá wọn dá sí torí relationship èmi àti yín. Ṣùgbọ́n mo wá ráwọn nǹkan kan tó tú sí mi lọ́wọ́. Èmi gan wá padà sẹ́yìn pé ọgbẹ́ni ó dáa ká tètè táyé yanjú ẹ̀ sí. Aṣọ ọ̀rẹ́ mi kan á ní ká táyé yanjú ẹ̀. Ṣé rí látẹ̀lé lọ, mo support gbogbo àwọn tí wọ́n ń fa ẹ kásọ̀tàn kásọ̀tàn, mo support wọn látẹ̀lé lọ. Àfi ká fọ́ lójú sìn, ká dẹ̀ tètè tún pín, ká tètè yànnànú ẹ̀ sìn kí ilẹ̀ Yorùbá tó bọ́ ẹ, kí ilẹ̀ Oòduà tó bọ́ sí. Láì ṣe bẹ́ẹ̀, láì kò ṣe bẹ́ẹ̀, tí Yorùbá Nation bá bọ́ sí lẹ́nu wà láyọ̀, Ifẹ̀, Ọ̀yọ́, wọ́n máa claim lẹ̀ yẹn, wọ́n máa claim ẹ̀. Oríṣiríṣiríṣi atrocities tí Ọ̀yọ́ ti commit sẹ́yìn, gbogbo àná mọ̀ náà, bí ká gbalẹ̀ onílẹ̀ ẹwà àwọn bandits tó ṣẹ̀ dé sí, kí lọ́yọ́, kí ní àwọn Aláàfin ìgbà yẹn fi yàtọ̀ sí wọn? Ó wà nóòtọ̀ àwọn Ẹ̀gbá táláàfin yan Ìlàrí lóríṣiríṣi pé kí wọ́n máa wá mount ìlú wa láì ṣe ìlú ẹ̀. It's a bandit idea. Ká tó rẹ́ nìkan tó bẹ̀rẹ̀ revolution, which is Lísàbí. Ọpẹ́lọpẹ́ Lísàbí ló bá wa, ló gbà wá lọ́wọ́ bandit Aláàfin tìgbà náà. So it's a banditry act. Ìwà bandit ni ká lọ lo lílù, ká gbalẹ̀ lọ́wọ́ wọn, ká lọ lo lílù, ká ní kó máa sàn ṣàkọọ́lẹ̀, ká kàn déédéé colonize wọn. Ń táwọn Ọ̀yọ́ ń ṣe ń gbà yẹn nìyẹn, tọ́lẹ̀ ń pè lọ́ Ọ̀yọ́ empire. Ayé ti wá lajú jù yẹn lọ sìn ju kéèyàn kan tún wá dé kó tún máa claim tí yóò jẹ́. Àwọn write-up oríṣiríṣi tá à ń rí àti tá à ń gbọ́ létí, mo gbọ́ o lẹ́nu ààrẹ Almoruf, ó jẹ́ kẹ́rù bà mí pé àfi kí Yorùbá jókòó, sorry, àfi nígbà gbogbo wa ti ríra wa bí ọmọ Yorùbá. Àṣé ibi tí coin Yorùbá yẹn ti jáde wá, àṣé kò yé ọ̀pọ̀lọpọ̀ wa. Àṣọ Ọ̀yọ́ empire ni wọ́n ń pè bẹ́ẹ̀ gbà yẹn, of which the same ìtọ̀tàn pa yìí, wọ́n á padà pa tó bá di pé Yorùbá Nation ṣẹlẹ̀. Ká ní pé Yorùbá Nation ti ṣẹlẹ̀, tá a wá sọ ní Yorùbá Nation, Ọ̀yọ́ á pàtàn yẹn fún wa pé nation àwọn ẹlẹ́pẹ́ o, àwọn lolórí ọba, àwọn làwọn ní gbogbo òlu. The same colonizing life tí wọ́n lò ń báyìí, they will go back to it. Ọlọ́run ló yọ wá. That is exactly what will have happened. Wọ́n ṣe claim olórí ọba ń sìn náà, bá ṣe máa claim ẹ̀ kálá àti gba nation yẹn. So pípẹ́ tó pẹ́, ẹ jẹ́ ká máa dúpẹ́ fọlọ́run. Ó yọ Ọlọ́run o. Ọlọ́run dẹ̀ fẹ́ kó tò ní gbogbo ẹ̀ ṣe ń já mọ́ra wọn ló ṣe ń yọjú yìí. Táwa sọ pé arólẹ̀ ní pé arólẹ̀ kọ̀kọ̀kọ́, torí pé ibi tọ́lọ́run mú wa lọ, Ọlọ́run rí pé àsìkò yẹn ti ń tó bọ̀ tó ń fẹ́ yanjú ẹ̀. Bẹ́ẹ̀ táwọn kọ̀lọ̀kọ̀lọ̀ kan sì wà tó ń gbọ́dọ̀ yanjú, olọ́lọ́run yanjú lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ rí pé most of àwọn ọba, most àwọn ọba ilẹ̀ Yorùbá, most of them wọ́n sì lẹ́yìn Aláàfin pẹ̀lú wà tó wù yẹn. Àdẹ̀fi kí dialogue wà, kí wọ́n jókòó, kó ní kálukú kí kẹrù mọ́rẹ̀ lẹ́rú, kí tó wọ́fà mọ́rẹ̀ ní wọ́fà, kẹrù má ṣe bí ọba, kí jòyè má ṣe bí jòyè, kí jòyè má ṣe bí jòyè lọ. Eléyìí lórí ọba, tọ̀hún lórí ọba. Ọ̀rọ̀ yẹn kọ́ lọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ o. Ọlọ́run fẹ́ ká fọ̀ kó mọ́, Kóhun tó bá wa gba ń tà fẹ́ gbà ní àdẹ̀fi káfọ̀ kó mọ́ o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ èmi kan ti wò pé kí ní ìfàfà sẹ́yìn kó fàfà sẹ́yìn o. Ọlọ́wọ́n bá mọ̀ kọ́kọ́ sì wà tó dúdú láàrin ẹ̀ tọ́lọ́ ń fẹ́ ká clear. Ó clear sẹ́mi ní èní nígbà tí mo rí write up yẹn. Ọlọ́run dẹ̀ ṣe ààrẹ Almoruf ló kọ́ sórí Facebook page ẹ̀ ní tọ̀hún ti ṣe àmì. Ó kàn send link yẹn pé bàbá gbàgede, read this write up, you will see the light. Ah, I will see the light. Èmi náà dẹ̀ wá light. Mo ṣe click, ó kàn gbé mi lọ ààrẹ Almoruf straight ni. Nígbà tí máa yẹ̀ wò ni mo rí gbogbo write up yẹn, bó ṣe jẹ́ pé Aláàfin ìgbà yẹn tó dá empire sílẹ̀, bó ṣe jẹ́ empire ẹ̀ ni wọ́n padà sọ ní Yorùbá. Mo ní òkè so ẹ̀yin Ọ̀yọ́ gangan ní Yorùbá. Ó sọ débi pé dálẹ̀ tàwọn tí Yorùbá sọ àwọn làwọn ní. Ẹ jẹ́ ká fún wa. Ẹ gbọ́, ẹ kí náà pè ẹni máa parọ́ ló máa sọ pé lẹ́rìí òun wà ní alákejì ayé ń bì lẹ́lẹ́rìí tèmi wà, ó sì ní lọ́wọ́ mi. Ààrẹ Almoruf TV 2 ni mo ti rí kà. There was never life, there was never Ife empire. Kò sí rọ́ńbẹ́. Ètò sọ fún wa ni pé empire gan ò sínú Yorùbá. Wọ́n ní kò sí tó ń jẹ́ empire Ifẹ̀. Òótọ́ ni, torí Ifẹ̀ kì í ṣe banditry, àwọn ò practice banditry life. Ìwà àgbésùmọ̀mí ni kéèyàn kan sọ pé òun ní empire, òun kó gbogbo gbálẹ́rú àtàwo. Ìwà ìgbésùmọ̀ ọ̀dọ́ definitely tó ṣẹlẹ̀ sí Yorùbá yìí kò yẹ kó jọ wá lójú fáwọn àwọn tí wọ́n wà láyé nígbà yẹn ní etí kinní kan yẹn. Tó bá jẹ́ ìsìn náà wà láyé ni wọ́n á ní kò dà wọ́n lójú. Yorùbá náà ti ṣe bẹ́ẹ̀ fúnra wọn, Aláàfin ti ṣe bẹ́ẹ̀ fún wa. Sọtẹ́ bá nífẹ̀ẹ́ ò ní empire, kò nídìí láti ní, torí Ifẹ̀ ò kì í ṣe bandit. Ìwà gbésùmọ̀mí ni kẹ́nìkan lọ kí ìlú kan lọ máa kó ìlú kan lẹ́rú, kẹ́ máa gbàṣàkọ́lẹ̀ láì ṣe ìlú yín, láì ṣe lẹ́yìn, kẹ́ máa proof lẹ̀ lé wọn lórí. Àwọn Ẹ̀gbá, we are victim of that circumstances. We were victims of your empire, the so-called empire. Now, ó ní Ifẹ̀ wọn ever ní empire kankan rí. The present day Ifẹ̀ was not the Ifẹ̀ Òǹdáyé. Ìyẹn ni pé Ifẹ̀ táwọn tí Ifẹ̀ wà ń sìn, ibẹ̀ kọ́ ni Ifẹ̀ Òǹdáyé ìgbà yẹn, ibẹ̀ kọ́ ni Ifẹ̀ Òye, ibẹ̀ kọ́ ni Ifẹ̀ Òǹdáyé. Okay, you can verify from Olugbo of Ugbo Kingdom, Ọ̀kànbí. You can verify from Olugbo of Ugbo Kingdom. Ugbo yẹn wà ní ṣékìtì kan ló wà ní àbòdò ní Ugbo yẹn wà ń sìn. Akínrùntàn ó lọ bá wọn bí mo ṣe rò. Yínká Ayéfẹ́lẹ́ kí bàbá yẹn pàápàá. In fact, if the man is not the richest ọba in Yorùbá land, if he's not the richest, àfẹ̀sí Akínrùntàn, torí mo rántí pé Yínká Ayéfẹ́lẹ́ fi bàbá yẹn kọrin, òun ní Olúgbò, and he's an oil magnate now. Wọ́n wá sọ pé kán lọ bí Olúgbò léèrè pé ibi tífẹ̀ wà yẹn o, ibẹ̀ kọ́ nífẹ̀ ò dáyé. Ìtàn tó dẹ̀ rọ̀ mọ́ ibi tífẹ̀ yẹn wà, ìtàn tó rọ̀ mọ́, ìtàn tó ga ni, ìtàn tó ga ni. Ẹja máa bá lọ. You can verify from Olugbo of Ugbo Kingdom. Ọ̀kànbí, the only child of Odùduwà, had seven children. Ọọ̀ni was never one of them. Almaroof ló sọ̀rọ̀ yìí o. Ọọ̀ni was never one of them. Wọ́n ní Ọ̀kànbí bí ọmọ méje, Odùduwà bí ọmọ méje, Ọ̀kànbí nìkan, Odùduwà bí ọmọ kan ṣo tó ń jẹ́ Ọ̀kànbí. Ọ̀kànbí ló wá bí méje. Nínú méje yẹn kò sí Ọọ̀ni nínú wọn. Ok, ẹ̀já máa bá lọ. Ọọ̀ni was never one of them. Ọ̀rànmíyàn is the last born, the one who inherited his father and the strongest and bravest. Wọ́n wá sọ pé Ọọ̀ni ò sí nínú wọn, ṣùgbọ́n Ọ̀rànmíyàn ni àbígbẹ̀yìn. Ọ̀rànmíyàn tó wá jẹ́ àbígbẹ̀yìn yìí, wọ́n lọ́rànmíyàn yẹn gangan òun ni ó jogún ààfin bàbá wọn, torí òun ló padà ní agbára jù.
Ìdí nì tí wọ́n fi ń pè ní Aláàfin, ẹni tó ní ààfin tó jogún lọ́wọ́ bàbá ẹ̀. Ẹ jẹ́ á máa bá lọ. He inherited his father and the strongest and bravest. After they've all moved away from Ife, they all dispersed, and it was Ọ̀rànmíyàn who established a stable empire. Wọ́n wá ní eléyìí ṣẹlẹ̀ nígbà tí oníkálukú tán ti lọ mú ìletò káàkiri. Ọ̀rànmíyàn nìkan ṣoṣo ló jogún bàbá ẹ̀, òun náà ló ṣe establish empire. He owns the original crown and a protected palace. Wọ́n ní ní tó jẹ́ adé original, adé gangan, ojúlówó adé, wọ́n ló wà ní ọwọ́ Aláàfin. Wọ́n láláàfin ló ní. So adé tí Ọọ̀ni ń dé yẹn, adé fake ni. Kódà tó fi dórí adé Àrè, ìtàn adé Àrè, oh God, gbogbo nǹkan tó ń ṣe sọ yìí pátá ni mo ti ṣe sí inú ìtàn lórí. Ẹ lọ́wọ́ Facebook Bàbá Gbàgede Ìmọ̀, ẹ search fún Ọọ̀ni of Ifẹ̀, ó wà lórí Facebook page mi, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ̀rí ń bẹ̀. Àwọn 2021 ni mo ti sọ̀tàn Ìsẹ́yìn. Tí ó bá ṣe late 2020, á jẹ́ early 2021. Late 2020 ni mo ti sọ àwọn ìtàn yẹn. The only original adé, the only original adé tó jáde original tí Odùduwà dé wọ ilẹ̀ Yorùbá, tó dé wọ ilẹ̀ Káàró Òjíire, torí kìí ṣe ilẹ̀ Yorùbá, ilẹ̀ Káàró Òjíire, òun ni wọ́n ń pè ní adé Àrè. Adé tí kìí ṣọ̀rọ̀ 10 kg, adé tó jẹ́ pé tí Ọọ̀ni bá dé, èèyàn bí mẹ́ta ló máa dìmú lọ́tún àtòsì. Adé tí ò gbọ́dọ̀ dé kó fi ṣépè fún yàn. Tẹ́ ẹ bá ní píkṣọ adé Àrè, ẹjọ́ ẹ bá mi wá. Ẹ rí odidi àkùkọ lórí ẹ̀ báyìí, ó sì ní ilẹ̀kẹ̀ tó wà. Ẹ̀ẹ̀kan ṣo ó ní Ọọ̀ni máa ń dé lọ́dún nígbà tí wọ́n bá ṣọdún ọlọ́jọ́. Mo sì rántí àwọn story yẹn díẹ̀díẹ̀. And that is the only original crown. But tó yà mí lẹ́nu, nǹkan tí mò ń gbọ́ lẹ́nu Almọ̀rúfù yìí wípé adé táláàfin ní lọ́wọ́ nìkan l'original adé, gbogbo tálákè wa ní fake ni, ìtí Ọ̀ṣìlẹ̀ ní fake ni. Adé kan ṣoṣo ó rèé, adé Àrè rèé. Adé yìí nìkan òun ládé tí Odùduwà fúnra rẹ̀ tó dé. Ọ̀dọ́ ó láwọn àbúrò adé mi táwọn ọmọ ẹ̀ kọ̀ọ̀kan gbé. Bọ̀kẹ́nìkan máa wá claim pé adé Aláàfin nìkan òun l'original adé, kó wá máa rọ́ adé tó kù tó wà ní ààfin àwọn ọba tó kù, kó máa wá rọ́ wọn dànù, irọ́ tó tóbi ni. Oòduà fúnra lára ara ẹ̀, nígbà tí ìtàn sọ fún wa pé, torí kò sẹ́ni tó ṣojúmọ́ láyé, nígbà tí ìtàn sọ fún wa pé ó rọ̀ mọ́, ó rọ̀ wá látọ̀run tó fi chain bọ̀ sílẹ̀, n tó dé sórí adé kan ṣo tó dé was adé Àrè. Ẹ tó bá dẹ̀ lọ ka Wikipedia, tẹ tó bá lọ ka sórí ẹ Yorùbá dáadáa, ẹ rí ń bẹ̀. Kódà nù dictionary Yorùbá, dictionary Yorùbá tá à ń tà, bẹ́ẹ̀ bá lọ sí adé Àrè, ẹ rí túmọ̀ ẹ̀ ń bẹ̀. Ẹni bá lọ sí, tẹ lọ check ẹ pé ẹ kàn ìtú dáadáa tó wà nínú dictionary yìí rè, ẹ kàn search ẹ adé Àrè, ẹ rí ń bẹ̀ ìtàn tó kọ sí lábẹ́, àbí kí ló ń jáde Àrè. Adé tó jẹ́ pé kéjì ẹ̀ ẹnìkan irú mi rò pé mo lè dá gbé lẹ̀. Ọọ̀ni fúnra rẹ̀ tó bá gbèrú gan-an fúnra lára rẹ̀, ó kódà wọ́n máa ń dìmú lọ́tún dìmú lósì ni, torí pé n tó gbẹ́rú tó gbé wọ̀ tó gbérù kì í ṣẹrù kékeré. N tó ń pè ní adé ilẹ̀ Oòduà gangan nìyẹn. So n tá Àlùmọ̀rúfù sọ yẹn, àrípánu lásán ni, wípé Aláàfin nìkan ló gbé adé original, irọ́ ni o. Adé tó jẹ́ real adé tí Oòduà dé sórí gangan, Ifẹ̀ nìkan ló kù sí. Àwọn adé tó kù tó ní òun làwọn ọba tó kù tó kù gbé. Adé tálákè tí wá ń dé original adé ni.
Adé tó ṣílẹ̀ ń dé, original adé ni. Adé tí wọ́n ń dé lọ́ṣun, original adé ni. Adé tó ń ṣe lọ́ṣogbo, original adé ni. Ọdẹ tí wọ́n dé káàkiri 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 ilẹ̀ káàárọ̀ òjíire, original adé ni. Ṣọlá kan máa sọ pé ẹ Aláàfin nìkan ló lọ́rìjínà adé, kò sí tó jọ, irọ́ ni. Ẹ jẹ́ á máa bá lọ. Ó ní he owns the original crown and a protected palace. This is why he's named Aláàfin, that is the owner of the palace. Tọ́wọ́ máa pe Aláàfin, ẹ má jẹ́ kí ẹ má jẹ́ sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ ilẹ̀ káàrọ̀ òjíire tẹ́ ń wò mí, ẹ̀yin náà máa bá mi dá sí tẹ́ ń gbọ́ yìí. Ṣáàrẹ̀ Àlmọ̀rúfù correct àbárèbánu lásán oní brother yẹn sọ lẹ́nu? Although is the source of all this problem, but Ọlọ́run lò sábàbí láti jẹ́ kí ìyanjú wà, because like seriously, tá a bá yanjú tó ń ṣẹlẹ̀ yìí sí, ká clear ẹ̀. Kálàfin mọ̀ pé tí ilẹ̀ Oòduà bá gba nation, òun kọ́ ni òun máa jẹ́ olórí o. Ká tètè clear ẹ̀ sí, because the way they talking now and mo padà ronú sí pé why now? Kí ló dé tó ń jà sí? Ìjà tí wọ́n ń jà ní wípé they want to be the sole king nígbà tí Yorùbá nation bá dúró. Ìgbà ẹlẹ́ máa wá gbọ́tàn wípé Yorùbá nation tẹ́ sọ yìí o, nation àwọn Aláàfin ni, àwọn làwọn ní Yorùbá. Ìtàn tán bá pa fún wa nìyẹn kálá àti gba Yorùbá nation. Onímọ̀ yẹn sọ pé nínú rere ibi wà ń bẹ, nínú ibi rere máa ń wà ń bẹ. Ohun tó ṣẹlẹ̀ wẹ́rẹ́ tẹ́ rí yẹn, Ọlọ́run fẹ́ fi fọlẹ̀ káàró òjìrè mọ́ ni. Àwọn tọ́lọ́mọ̀ kó lè fa wàhálà nígbà tẹ́ bá ní kíran yìí dá dúró. Tí ìran yìí bá dá dúró, àwọn nǹkan tó lè fa wàhálà lọ́lọ́mọ̀ mọ̀ ń bá wa yanjú ìtàrí. Ẹ fi wọ́n lẹ̀ o, ẹ jẹ́ kó ní kálukú pàtàn, ẹ jẹ́ kó máa pàtàn wọn lọ. Nínú ìtàn yẹn láti máa ródòdó ọ̀rọ̀. Nínú ìtàn tó ní kálukú pa yìí láti padà ródòdó ọ̀rọ̀. Ọlọ́run rí pásìkò tó bọ̀. Mo ṣẹ̀ṣẹ̀ gbà lẹ́nu mi ni pé yes, a máa bọ́ lọ́wọ́ Fúlàní. Believe you me, mo ṣe rárí dájú ni, mo ṣe rárí dájú pé gbogbo àwọn tó fẹ̀mí wọn lélẹ̀ tí wọ́n pa, tí Fúlàní padà nù yẹn, wọn ò ní kú gbé. Ṣùgbọ́n ibi kùdìẹ̀kudiẹ tó máa kù tó lè da new nation yẹn rú lọ́lọ́run ti ń bá wa clear yìí, because wọ́n ti ń pàtàn sí wípé àwọn làwọn níbi tó ń pè nílẹ̀ Yorùbá. Ẹ máa gbọ́ bí tó tá máa kàdé. So wọ́n ti clear ta Aláàfin pé kí ló ń pè, Aláàfin nìkan ló rí adégbé, òun nìkan náà dẹ̀ lórí ààfin gbà náà fi ń pè lálàáfin. Now, this is why he's named Aláàfin, the owner of the palace. Which palace? Ààrẹ Almoruf, which palace? Ṣé títí Ifẹ̀ ní àbí ti tọ̀yọ́? We need to ask you, palace èwo òun l'Aláàfin jogún? Ṣé palace Ọ̀yọ́ àbí palace Ifẹ̀? Tó bá jẹ́ palace Ifẹ̀, I will tell you you are a bogus liar, torí pé oyè Ọọ̀ni wáyé nítorí wípé náà ṣe ń pè ní àròlé Oòduà. By the time tó Oòduà máa jáde láyé, kò àtọkọ bí o àtàwọn ọmọ tó bí o, kò sí anybody nílé inú gbogbo wọn. Ẹnìkan ṣoṣo tó rólé de Oòduà, ó ní òótọ́ lẹ̀ ń sọ pé Ọ̀ọ̀ni tó ń jírí òrìṣà ló ń jẹ́ Ọ̀ọ̀ni. Ṣùgbọ́n ipò wo náà ní kí Ọ̀ọ̀ni yẹn dìmú? Ipò bàbá bàbá gbogbo yín náà ní kó dìmú, pé ìwọ ló súnmọ́ bá jù, ìwọ ló mọ gbogbo àṣírí tì fún tẹ̀dọ̀, ọ̀yá, ìwọ ni kó jókòó sórí àpèrè. Àpèrè tó ní jókòó sí la máa respect. It's not that Ọ̀ọ̀ni himself, kì í ṣe Ọ̀ọ̀ni fúnra rẹ̀. Àpèrè tó ní jókòó sí yẹn là ń sọ yìí.
Àpèrè olórí gbogbo ọba ilẹ̀ káàárọ̀ òjíire làpèrè tó Ọ̀ọ̀ni wà. Ló ṣe jẹ́ pé Ọ̀ọ̀ni nìkan ló tọ́ sí láti dé adé àrè yẹn. Aláké ò lè dé. Bó ṣe jọmọ ọmọ Ọ̀kọ̀bí tó ọmọ Oòduà lẹ́ni, kò tó bẹ́ẹ̀ kò dé. Bẹ́ẹ̀ náà ni Àwùjalẹ̀ ò tó bẹ́ẹ̀ kò dé. Gbogbo àwọn ọmọ Oòduà tó kù ò lè dé. Even Aláàfin yín ò gbọdọ̀ dé adé àrè sórí. For you to know, Aláàfin yín kò gbọ́dọ̀ dé adé àrè sórí. Nígbà tó ń kó gbogbo adé tẹ̀ ló jogún, tó jogún ààfin, kí ló dé tí ò gbé adé àrè mọ́? Why does adé àrè still remain in Ifẹ̀? Why not Ọ̀yọ́? Kí ló dé tádé àrè yìí ò lọ sọ́yọ́? Kí ló dé tó jẹ́ Ifẹ̀ ló dúró? Nítorí wípé ibẹ̀ nìkan ni ancestral home gbogbo ọmọ Oòduà. Ẹni tó bá wá jẹ́ olórí ibẹ̀ tó dúró sórí àpèrè yẹn, ipò tí wọ́n tó Oòduà sí ni wọ́n máa tó nítọ̀hún sí. Let us say the reality now. Ó dá ká clear ọ̀rọ̀ sí. The only recognized ọba tó máa jẹ́ olórí ọba nígbà tí ilẹ̀ káàárọ̀ òjìrè bá gba nation, the only ọba tó máa respect, wọ́n máa recognize as olórí gbogbo ọba is Ọọ̀ni. If we are to say the truth now, ó lé Ọọ̀ni, torí òun ló jogún ẹni tó jẹ́ leader. Èèyàn jogún bàbá ẹ àbí bàbá bàbá ẹ, ó wà nípò bàbá bàbá ẹ. Àwọn Yorùbá gan a máa pòwe pé tí àlè yẹ ní bá ju bàbá ẹni lọ, wọ́n ní bàbá là á pè é. Ẹ pàtó pé kì í ṣe ọmọ ìyá wọn. Kí ló dé tí wọ́n ránṣẹ́ sí Ọ̀rànmíyàn kó máa tètè bọ́yá máa bọ̀, bàbá yín ti gbéṣẹ́ o, tètè máa bọ̀ wá jókòó sórí àpèrè? Why not? Yóò tàn sọ fún un. Kí ló tàn ránṣẹ́ sí gbogbo wọn kán máa bọ̀ kán wá jọba? Ẹnìkan tó jókòó sórí àpèrè yẹn, respect ta. Ok, tá a bá ń ṣe party, tẹ́ wá pé Mr President, tẹ́nìkan wá lọ represent Mr President, tí vice president bá wà ń bẹ̀, all the honours and respect ẹ máa fún president ni wọ́n máa fún representative fún president. Mo ti witness ẹ̀ láìmọye ìgbà rí, even while the vice president is there. Tí vice president ò bá ti lè represent the president, bóyá wá rán senate president lọ àbó rán secretary to the federal government lọ, the respect you are going to accord the president, òun náà lè máa fún representative president, even if vice president present. Tí wọ́n bá ní kí Mr President wá ka speech, ibi tó yẹ kó dúró sí ka speech, ibẹ̀ ni wọ́n máa gbé ẹni tó jẹ́ representative ẹ̀ sí kó ka speech. Wọ́n ò ní sọ pé vice president come and talk first, then representative of president, ó yá, your speech. No, presidential speech dẹ̀ ni wọ́n máa pè. Wọ́n ò ní sọ pé representative of presidential speech. Wọ́n á ní presidential speech delivered by. Respect tó dẹ̀ fún president ni wọ́n máa fún ẹ tó rán wá. Ẹni tó rán wá yẹn kọ́ náà fún respect, ẹni tó ọ́fíìsì tó wá represent yẹn ni wọ́n fún ní respect. The same thing must go to Ọọ̀ni. We must respect that office, torí pé ọ́fíìsì Oòduà ni, the founder of Káàárọ̀ Oòjíire. It's not that torí pé kì í ṣọmọ, kò sí tó kàn wá pẹ̀lú pé kì í ṣọmọ. Àlè yẹn ni ó ti ju bàbá ẹni lọ, ẹ gbọ́dọ̀ pè bàbá. Ibi tí wọ́n bá pè lórí wọn kì í fi tẹ́lẹ̀. That is the reality I'm telling you now. Ní tẹ́lẹ̀, èmi náà mọ̀ máa bá yín fìdí ẹ́, but nísìnyí, torí àwọn write up burúkú tí mò ń rí tẹ́jọ́ fi ń tọra yín jẹ yìí, we must call a spade a spade kọ́rọ̀ yẹn tó kọjá ojú ẹ̀. The only crown that is most original ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire, adé àrè ni. And I stand to be corrected. I still repeat it, I stand to be corrected.
Ẹ pé gbogbo àwọn onítọ̀wá kan wá sọ wípé irọ́ ni bàbá Gbàgede ń pa. Ọba kọ́ba tó bá tó tẹ́rí sáde àrè lẹ́yìn Ọọ̀ni kó sọ fún wa mí nǹkan bá ní ṣẹlẹ̀ sí i. And why tó Ọọ̀ni fi láǹfààní, despite the fact pé kì í ṣe ọmọ Oòduà bẹ́ẹ̀ ṣe ń claim, why tó fi qualify láti di adé yẹn? Nítorí pé òun ló gbapò bàbá yẹn. Ẹni tó tẹ̀ tí ẹni tó ń wo ẹ̀kú bàbá yẹn, ẹni tó ń gbapò bàbá yẹn, ẹni tó ń ṣe bí bàbá yẹn lọ Ọọ̀ni. Ọọ̀ni still will remain the status quo. Ẹ já máa bá lọ. Ààrẹ sọ pé Ọ̀yọ́ has the standardized Yorùbá dialect. Ọ̀yọ́ has the standardized Yorùbá dialect, and the entire empire of Ọ̀yọ́ was later renamed Yorùbá. Ìtí mo lọ nìyẹn. The entire empire of Ọ̀yọ́ was later renamed Yorùbá. So àwa tá a kì í tá a sí nínú empire Ọ̀yọ́, a kì í ṣe ọmọ Yorùbá. Kóńdó má kárẹ̀ ẹ̀kún Yorùbá, Kékìtì má kárẹ̀ ẹ̀kún Yorùbá. Àwọn Ẹ̀gbá wọ́n padà kó wa lẹ́rú mọ́, so wọ́n lè kà wá mọ́ pé inú empire wa, inú empire àwọn la wà. That is why I liken them to in táwọn Fúlàní ṣe ń sìn. Ìgbésùnmọ̀mí ni ilé onílẹ̀, Ẹ̀gbá ló nílẹ̀, ẹ̀dẹ̀ wá ẹ wá fagídí gbà lọ́wọ́ wa, ẹ wá fagídí kó wa lẹ́rú, ẹni ká máa sọ̀ṣàkọlẹ̀. Ìwà ìgbésùnmọ̀mí ni. Tójú bá wá dúdú nígbà yẹn, why you people bringing it back now? Why tẹ fi ń pa àwọn ọ̀tàn tó yẹ ká ẹ fọwọ́ bojú? Olórin kan ní ìfiṣe kinní kan, shine your face, cover your face. Ní tó yẹ kẹ́ ẹ cover ojú yín gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, ó yẹ kẹ́ ẹ cover face yín ni, káwọn ọmọ ọmọ yín máa kàtàn yẹn pé sáwọn bàbá ti ṣe tí ò dá tó ìrísà. Ẹ lọ sẹ́gbẹ̀ẹ́ ló ń gba ṣàkọlẹ̀, ẹ lọ sí kinní kan, ẹ lọ ń gba ṣàkọlẹ̀, ẹ lọ jẹ̀bẹ̀, ẹ lọ ń gba ṣàkọlẹ̀, ṣàkọlẹ̀ my foot. Tírú àwọn irú àwọn Lísàbí Yorùbá wá dìde, tí wọn dìde, ṣé èrò pé ọmọ Ẹ̀gbá lè forí jìyìn ni? Àbí bí gbogbo ìtàn, bí gbogbo nǹkan tiẹ̀ cancel, n tó kù lẹ́ nínú ìtàn ṣá cancel. So gbogbo claim tẹ́ claim yìí now, ohun tí wọn bá máa sọ rèé o, káná ti gba Yorùbá nation. Irú ìtànkítàn ẹni máa jogún kógún á pa ìtànkítàn tí Yorùbá sọ òun rèé o. Irú ìtànkítàn tán bá máa pa fún wa rèé, ṣẹ́rí pé Ọlọ́run ló yọ wá tá a ti gba Yorùbá nation. Kálá ti gbà ní ìtànkítàn tán bá máa pa fún wa rèé. Aláàfin ló ní palace náà ṣe ń pè lálàáfin, òun ló ní adé, gbogbo adé tó kù fake ni wọ́n lẹ́nu Mọ̀rúfù. Then àwọn nìkan làwọn ní Yorùbá lẹ́nu ẹ̀ńtáyà ibi tí wọ́n kó wọn lẹ́rú dé, ibẹ̀ làwọn ń pè ní Yorùbá. Torí mi ò mọ tá a lè pe empire. Ṣé emperor lálàáfin? Emperor ló sáà rule empire. The empire tó wá fi ń fọ́nbù yìí nísìn, ẹbí ní pé ń bo ló kù sí, ẹ́ ń bo ló kù sí. Àwọn Fúlàní ti lé wọn já. The last video I made, I said it there. Mo dẹ̀ rí, mo gbọ́ ṣége tí mi fẹ́ fàyà ń gbà wọn lóhùn ni. Bàbá Gbàgede, that is direct kinní kan, that is direct facing, that is direct òyìnbó oríṣiríṣi. Mo gbọ́ kú dáhùn. Òkú ti sọ tẹnu mi dámidámi òkìkí kí ìpàyẹ lẹ́kọ̀ọ́ wetin concern me? Mo ti dàṣàkẹ́, ó ti gé mi létí lọ. Ẹ máa gbọ́, ẹ ti I no hear people wetin dey talk, I no hear wetin people dey talk. Ẹ ti gàṣàkẹ́ létí lọ, ó ti gé mi létí lọ. Ń gbọ́ rárá. Gbogbo comment wọn, mo kàn fi kódà mi dà sí, mo fi rẹ́rìn, kódà mi delete ẹ̀, mo kàn fi rẹ́rìn ni. Ìkan message mi lórí WhatsApp, ó ní bàbá wọn máa kú lọ́la. Èmi rẹ̀ ó ti kú, Ọlọ́run ìpa mi tọ́lọ́ náà ló pààyàn, ló jiyàn. Ẹ̀tọ́ lọ́wọ́ pa gbogbo ayé yóò lè pa.
I said it, mo tún tún sọ, wàláhì Yásìn, bí n bá kú lọ́la, bí ọ̀kan bá ṣe nǹkan kan tó mi ṣẹ́rẹ́ kan, agbágẹ́dẹ́ yá kú. Tí kú bá pa mí, wàláhì Ọlọ́run ló pa mí, kì í ṣe nìyẹn. Torí àti kọ́ pé mi ní gbáyé mọ́jújọ́ yẹn. Àbọ̀ torí mi ò ní kúkú kúkú kan bí kì í ṣe iye inshallah. Bí ọ̀kan lóru kúrò mi á kúkú gbóná. So ẹyẹ pàtàkì tán o. Ṣẹ́dẹ̀ rí béèyàn bá dẹdò títí tí ò bá padà, á padà kan olúwẹ̀rí o. Bẹ́ẹ̀ bá pàtàn yẹn títí, ẹni bá sọ pé dandan ẹni tí yóò jẹ lówó lòun wá lọ, tó ní ó fi pàdé àwọn tí bàbá ẹ̀ jẹ lówó kò ní mọ́ o. Bẹ́ẹ̀ bá dákẹ́ ẹ̀tànkítàn ní pípa títí tẹ́yìn náà fi gbọ́ tààrin orí yín tí wọ́n á fi bá yín túlé kan, ẹ lè mọ̀ o. Ní tẹ́fẹ́ máa gbọ́ aṣọ ọ̀nà nìyí tí ń forí ìyẹ́ ẹ̀ gbọ̀pọ̀, ní tẹ́fẹ́ máa gbọ́ lẹ̀ ń gbọ́ yìí. Ẹ̀yin òun pàtàn ẹ fi lẹ́bi tẹ́ ti bù ọ̀dọ́ o, ó dáa ká pa o, ká tètè clear ẹ̀ sí i. Because I begin to think pé why now, kí ló dé tó jẹ́ ẹ̀sìn lára bí wàá lọ ń tú gbogbo ìtàn wèrè jáde? Kò sí tó fà á. Wọ́n ti wo ṣàkún pé ibi tọ́rọ̀ yìí lọ yóò possible. Tá a bá ní kò ní bọ́ sí, tó bá lọ bọ́ sí lọ́la tí Yorùbá gbọ́ òmìnira lóòótọ́, wọ́n á ní Yorùbá country ni, wọ́n á láwọn lólórí, àwọn làwọn nílùú. Ó ní ká tó máa wá sanwó o, bóyá tax náà máa gbé jáde, because they will be the powerhouse. Wọ́n ti kọ́ máa pàṣẹ fún wa. Ó ti kọ́ di the only recognized ọba, kọ́ máa pàṣẹ fún everybody. Ah, wọ́n á sọ wọ́n ìsìn náà máa proof yín pa àwọn làwọn dá Yorùbá lẹ̀. So nation Yorùbá dẹ̀ lẹ pé àwọn làwọn ní. So the best thing is for us to sit down and dialogue now. Ó dá kárí bó ṣe yẹ kárí ń sìn. Ṣé Yorùbá nation ni lóòótọ́ àbí káàárọ̀ òjíire nation? Ọ̀yọ́ ti láwọn làwọn ní ilẹ̀ Yorùbá. Wọ́n ní gbogbo tó ń jẹ́ Yorùbá àwọn ní. Ó lànà mọ̀rúfù kọ síbí o. Káwa tó kù káwa fúnra wa ní brain. Otherwise we are going to be among their slaves. Wọ́n ní ó ní Ọ̀yọ́ has the standardized Yorùbá dialect and the entire empire of the Ọ̀yọ́s was later renamed Yorùbá. So Ọ̀yọ́ ló jẹ́ Yorùbá. Ọ̀yọ́ extend from southwestern Nigeria down to Dahomey, Benin Republic, Togo, Burkina Faso and other West African countries. Ọ̀yọ́ ló ní gbogbo ẹ̀. Ṣé ẹ ti gbọ́ báyìí? Ẹ̀yin ọmọ Benin Republic, kí ló ń pàfà yìí, ọmọ Ṣéwù, àní ẹ̀yin ọmọ Republic yìí, ṣé ẹ ti wá gbọ́? Ọ̀yọ́ wọn láwọn làwọn ní ìlú yìí. Àwọn orúkú láwọn làwọn ní Benin, àwọn làwọn ní Togo, àwọn làwọn ní Dahomey, náà ní everything, everything, everything. Ọ̀yọ́ ló ní gbogbo ẹ̀. Bẹ̀tí táwa gbọ́ nù tán ni pé gbogbo wọn pátá ọmọ Oòduà ni wọn. Bó ṣe wájú Ọ̀yọ́ ló ní gbogbo ẹ̀ yìí kò yé mi o. Àṣà máa ń gbó ní pópó ti pópó, onísàbẹ̀ ti sábẹ̀. Àwọn ni wọ́n ní àwọn ìlú yẹn ń tà gbọ́ nìyẹn. Báwo ló ṣe wájú Ọ̀yọ́ ló wá ní wọ́n? I don't know. Ìtàn burúkú tán bá máa pa fún wa rè wà láìka lágbà Yorùbá nation lọ́hùn. Ìtànkítàn torí ogún kógún tán fẹ́ jẹ. Kódà Ìbàdàn gan wọ́n máa fi Ìbàdàn nù sẹ Ìbàdàn báwo, Ìbàdàn lẹ́ẹ̀lẹ́ẹ̀bí ọ̀gá kí ló ń ṣe lé Olúbàdàn gan wá ní ó kúnlẹ̀ kó lanu kó máa yàgbẹ́ sí lẹ́nu. Aṣọ Ọlọ́run ló yọ wá pẹ̀lú ìtàn tó ń pa yìí. Ìtàn tán bá máa pa fún wa lọ́lọ́run ti bá wa tì wọ́n lẹ́nu jáde pé kán sọ yìí. Gbogbo ibi tí Ọ̀yọ́ tó Benin Republic, Ọ̀yọ́ ló ní, Dahomey Ọ̀yọ́ ló ní, Togo Ọ̀yọ́ ló ní, Burkina Faso Ọ̀yọ́ ló ní, àtọ́dá West Africa, gbogbo West African countries pátá Ọ̀yọ́ ló ní, gbogbo kódà mọ́ Ghana and all other West African countries. Ṣe ti gbọ́? Ọ̀yọ́ yẹn máa gbìyànjú o. Ẹ wá gbọ́ tààrí ọ́nìrìṣà bọ́ síbí, wá gbọ́ tààrí orí ẹ̀. Mọ̀rúfù sọ̀rọ̀ gan o, ó dẹ̀ ní làákàyè. Ó yá, Ọ̀ní wá gbọ́. Ó ní Ọ̀nìrìṣà was an abọ́rẹ̀, the priest of Oòduà, is never a relative to of Oòduà at all, and that's why You see Ife dialect different from common Yoruba, and it's even close to the Yoruba spoken in Ugbo Kingdom. Ṣẹ́ni kó mọ̀tàn gan, ṣẹ́ni kó mọ̀rún fún mọ̀tàn. Yes, ó mọ ìtàn gidi tààrà, ìtàn forítì lòun jẹ́. Gbẹ́dá mi Mọ̀rúfù, mo fọlọ́ búra, kò sí lákàyè ní ìtẹ́ ẹ̀kọ́ yìí, kò sí làákàyè bẹ́ẹ̀. Tí Ọọ̀ni ò bá tan mọ́ Oòduà, tí ò ní ẹni association, sẹ́yìn gbọ́ ní ṣe bẹ́yìn náà ń gbọ́ ọmọ ọ̀dọ̀ ilé mi nì, mo ní security ń bẹ, torí pé security súnmọ́ mi. Ok, èmi náà ní PA, torí pé ẹjẹ́ má jà lo security, já lo PA, torí pé PA mi wá súnmọ́ mi gan-an. Kéèyàn wá dàgbàdàgbà kó dògbò kó kú, kán wá sọ pé gbogbo ogún mi pátá PA mi nìkan kò fún, ṣó possible? Ṣáwọn ọmọ mi á dẹ̀ máa wù. Tí bàbá yóò bá tọ́ sí ipò yẹn, tí ò bá tọ́ sápèrè yẹn, wọn ò ní fi síbẹ̀. Tí ò bá yẹ ní àròlé, wọn ò ní fi ṣàròlé, máa rólé lẹ̀dẹ̀ bàbá yẹn, kórí àpèrè yẹn má ṣòfò, torí pé ẹni tó mọ ọ̀tún àtòsí Ọ̀yọ́ Ifẹ̀ nìyẹn. Gbogbo òṣà 360 wọn tí wọ́n ń sìn lọ́yọ̀ọ́ ẹnífẹ̀, òun ló mojú ẹ̀. Yorùbá dẹ̀ ní ẹni tó mọ ojú Ògún ló ń pa bìnírè. Fine, Aláàfin Ọọ̀ni tán mọ́ bàbá yẹn o, kò tán mọ́ o. Ipò wo ló dì mú? Ipò Ọọ̀ni, ipò tí Odùduwà wà ní. Orí àpèrè wo lòdùà ní Ọọ̀ni jókòó sí? Orí àpèrè Oòduà. Ṣó wá tọ́sọ́mọ ọmọ kó máa rí ẹni tó rólédè bàbá ẹ̀ kó máa rí fín? Kódà Yorùbá nílẹ̀ ẹlẹ́ǹbí, Yorùbá tẹ́ ẹ pera ayé bẹ́ẹ̀ ẹlẹ́yìn ni Yorùbá, bẹ́ẹ̀ náà lẹ́pọ̀ wípé bí àlè yẹ ẹni bá ju bàbá ẹni lọ, bàbá là á pè é. Kí ló dé tẹ̀yìn Ọ̀yọ́ wá kọ̀ láti pe Ọọ̀ni ní bàbá? Torí pé òun ló wà nípò bàbá bàbá yín, òun ló gba ipò bàbá bàbá yín, òun ló wà lórí àpèrè bàbá bàbá yín. Kò tọ́ sí ọba Yorùbá kan kó rá láàfin kó rí Ọọ̀ni fín, torí pé ipò tí Ọọ̀ni wà yẹn, ẹni bá ti rí Ọọ̀ni fín, ó ti rí Oòduà fín. Ẹni bá ti rí Ọọ̀ni fín, ó ti rí Oòduà fín. Ẹni bá ti sọ̀rọ̀ sọ́ọ̀ni, ó ti sọ̀rọ̀ sóòdùà. Ẹni bá ti yẹpẹrẹ Ọọ̀ni, ó ti yẹpẹrẹ Oòduà, torí pé ipò tí Ọọ̀ni wà, ipò tó Oòduà wà ní. So ẹ jẹ́ ká ṣàgbéjẹ́ mọ́wọ́ o. Now, wọ́n wá sọ pé down to the United States of America, there is an Oyotunji settlement in Brazil, Trinidad and Tobago, Cuba, and many other countries that have their roots back to Oyo. Nothing of such exists in case of Ife. The major thing associated with Ife is rituals and traditional spiritualists, because of Ooni was an Abore. As a matter of fact, an Alaafin had in the past appointed someone to go sit on the throne in Ife as the Ooni. That Alaafin was Ọ̀rànmíyàn. As a matter of fact, an Alaafin had in the past appointed someone to go sit on the throne in Ife as the Ooni. That Alaafin was Ọ̀rànmíyàn. So you people should stop saying wọ́n rí Ọọ̀nirìṣà fín in whatever way and in what ways ni wọ́n fi rí Ọọ̀nirìṣà fín. Eléyìí sọ pé irọ́ pọ̀. Tell your Aláàfin to have little respect for other obas. He should not create problem in Yoruba land. Bàbá Adéyẹmí ikú bàbá yèyé will never do that. Ẹ wo, a nídìí gbogbo yẹn.
Èsì fún write up yẹn nìyẹn o, ó lè mi ti fún yẹn. I don't know, maybe I do justice to that reply. Ẹ̀yin èèyàn tó kù tẹ́ ẹ lọ́rọ̀ sọ nínú, ẹ bá ń fi ọ̀rọ̀ yẹn síbẹ̀, ẹ bá ń sọ ohun tẹ́yin náà bá rò sínú comment.
Orí la fi mọ bá ilẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì kún fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mọ̀ níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ̀yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí +44 7401222557. Ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúwo Sọ́sọ̀yà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo, Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +46 7363832929. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè Ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08126923916. Kò ṣeé má ní ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Yá, ìwé dictionary Yorùbá tìkẹ́tìkẹ́ ni àwọn èèyàn ń rà á. Ẹ ṣeun o, gbogbo ẹ̀yin tí ẹ pè mí tẹ́tí ń pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́. Kó wá yà mí lẹ́nu páàrọ̀ Èkó ló rà jù. Ó yà mí lẹ́nu gan-an báwọn ará Èkó ni wọ́n rà jù. Kódà ọ̀tọ̀là bí Ìbàdàn bí ọ̀dọ́ èmi mọ̀ pé àwọn ará Ọ̀yọ́ ò lè láìkì mi lọ́wọ́ yìí, bọ̀ bí area yẹn bí Ìbàdàn lókè ni mo rò wọ́n máa ra ìwé yìí jù. Bẹ̀tà ará Èkó, ará Èkó, ará Èkó, ará Èkó ló rà jù. Ọ̀dọ́ a ní alágbàtà kan Ìbàdàn náà, bóyá ẹ̀ náà ń pè ní Ìbàdàn, mi lè sọ. Ìwé yìí 29,000 ó ní owó ẹ̀ gangan, bọ̀tẹ́yìn tẹ́ bá ti pè mí látẹ̀kọ́, 3,000 lára Èkó máa ní àwọn mútọ̀ máa bá yín fi gbé dẹ́kọ̀, ó jẹ́ 31,000. Èmi fúnra mi ò fi kọ́bọ̀ kún o, ó jẹ́ 32,000 rádà. Ẹ lọ bèrè ìwé tó wà voluminous báyìí ní àwọn bookshops tó jẹ́ ìwé tuntun tí kì í ṣàlòkù. Irú àwọn ìwé báyìí ó máa ń less than 50,000, 40,000, but ẹ tó ṣèwé 29,000 ló ń tà. Màá ní kó display number wọn. You can talk to her or him directly, ọkọ àtìyàwó, ẹ bá wọn sọ̀rọ̀ direct. Èmi náà ní mò ń tà lé. Ẹni bá fẹ́ rà tẹ́ wà lábẹ́òkúta, ẹ pè nọ́mbà àwọn tó ní direct rè. Dr. Fagbọrún fúnra ara ẹ̀, nọ́mbà ẹ̀ ní ẹ lè rí pé ẹ̀yin tẹ́ bá London, tẹ́ bá pe nọ́mbà ẹ̀ máa ti gbé tèmi sí sì fi tiwọn yẹn lẹ̀. Tẹ́ bá pe Dr. Fagbọrún, ẹ lè rí pé lórí pé ẹ pè wọ́n normal call, but WhatsApp call, torí wọn ò sí ní UK lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n wà ní Europe ṣùgbọ́n wọn ò sí ní UK, wọ́n ti kúrò ń bẹ̀, wọ́n travel àtàwọn àtìyàwó wọn. So ẹ lè bá wọn sọ̀rọ̀ lórí WhatsApp. WhatsApp wọn lọ, WhatsApp lèmi àti wọn náà máa fi ń sọ̀rọ̀. So ẹ lè bá wọn sọ̀rọ̀, wọ́n á arrange bí ìwé yẹn ṣe máa dọ́dọ̀ yín. Tó bá dẹ̀ jẹ́ pé Nàìjíríà lẹ́yìn wà, èmi nìkan kọ́ ni mo wà ní Nàìjíríà tí mò ń tà á. Nọ́mbà tèmi rèé, ẹ pè tẹ́ bá ní ìdẹ̀, 08130672361. Màá send ẹ̀ sí yín níbikíbi tẹ́ bá fẹ́ kí n send ẹ̀ sí ní Nàìjíríà, provided tí mọ́tò bá ti débẹ̀, tí mọ́tò yẹn dẹ̀ ń gbéra látàbẹ́kúta, màá send ẹ̀ sí yín. N tó máa jẹ ní owó mọ́tò tẹ́ máa fún wọn lọ́hùn.
Ẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́, mo dúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ yín tẹ́ ń bá wa rà. Yà 29,000 ni. Kò yẹ kó kulé kan tí ò ní ní dictionary yìí. Wàláì, oríṣiríṣiríṣiríṣi nǹkan ló kó sínú. Máa dídí devote time fún láti kà ní. Ó kó nǹkan sínú gan-an, ó tó wà nú ẹ̀ pọ̀. Àìmọye àwọn nǹkan tí ò yé mi náà nu Yorùbá. Òǹkà, gbogbo òǹkà Yorùbá ló wà nú ẹ̀. Wọ́n lè kọ 269, kí náà ń pè bẹ́ẹ̀? Wọ́n ti kọ́ síbẹ̀ bọ́n ṣe ń pè, gbogbo ẹ̀ náà kọ síbẹ̀. Ẹni tí ó bá ní interest, ẹ pè nọ́mbà mi. Then ní Ìbàdàn, a ní nọ́mbà bàbá kan ní Ìbàdàn, nọ́mbà tí wọ́n ní gbogbo Ọ̀yọ́ State generally, Dr. Victor Taiwo, nọ́mbà wọn nìyẹn. Ẹ pè nọ́mbà wọn. Sọ ẹ̀yin ará Ìbàdàn, kò ní rí pé ọ̀dà lọ́wọ́ mi, ẹ pè nọ́mbà tiwọn. Láti Ọ̀yọ́, gbogbo Ọ̀yọ́ generally, Ògbómọ̀ṣọ́ ní, Ọ̀yọ́ ní, ibì kan ní Ìbàdàn ní gbogbo yẹn, Dr. Victor Taiwo ni wọ́n jẹ́. Ẹ pè wọ́n, wọ́n á dá yín lóhùn. Bẹ́ẹ̀ náà ni ẹ tó ní ìwé gangan, ẹ lè pe nọ́mbà tiwọn náà, Dr. Fagbọ̀rún ò ní wọ́n display lẹ́ẹ̀kan yẹn. Ẹ pe nọ́mbà wọn. Ìwé ìdá o, mo rẹ ní tèmi o. Ìjọ táwọn èèyàn ti advertise lọ́wọ́ mi, mi ì bá wọn polówó òwe, kí n bá wọn polówó iṣẹ́ tí n bá ti advertise wọn, ó parí. But mo dìídì nìkan gbéwèé yẹn wá. Kódà àwọn secondary school ní ìdẹ. Tó bá yẹ pé lóòótọ́ la fẹ́ káwọn ọmọ wa gbọ́ Yorùbá padà, ẹ jẹ́ kán ra dictionary yìí, ó so necessary. Gbogbo ilé kọ̀ọ̀kan tó jẹ́ lé Yorùbá ló yẹ ká ní. Bóyá lè délé kan kẹ́ má bàa long man dictionary, short man dictionary, kíní kan dictionary. Kí ló dé táwa Yorùbá náà lè ní tiwa nínú ilé wa? Ọlọ́run á yọ́nú sí wa. Now, yàtọ̀ fún write up tí mo kà fún wa yẹn, Ààrẹ Almaroof tún fẹnu sọ àwọn nǹkan kan tí ò ṣe é gbọ́ sétí. Wàláì, àwọn ọ̀rọ̀ yẹn, inú mi dẹ̀ dùn. Ọmọbìnrin tí mo rí fídíò yẹn lọ́dọ̀ ẹ̀, ọmọbìnrin yẹn bá mi fún lésì tó dáa. Màá fi wálẹ̀ lórí fídíò yìí pẹ̀lú ọ̀rọ̀ táàrẹ Almaroof sọ. Ìfá ọ̀rọ̀ yẹn ló dá wà láyẹn lẹ̀ níbẹ̀rẹ̀. Ọlọ́dẹ ló gbẹnu wọn sọ Ọlọ́run, torí tó wà lẹ́mìí àwọn kọ̀ọ̀kan lọ́yọ̀ọ́ tí wọ́n bá fi dá Yorùbá Nation, òun ló sọ jáde yẹn tí gbogbo wa gbọ́. Ó yá, ẹ jáde lọ gbọ́.
Ọlọ́mọ ọ̀sán, ọmọ ọ̀sán ní pópó pópó yaba àní rí bàbá fín bọ́. Bàbá, láti èní lọ, ẹ má pera ẹni olórí ọba mọ́ o. Tẹ́ ẹ bá fẹ́ ká fàájà, a máa fàájà, a máa fà á tó jẹ́ pé ó máa já gidi tí gbogbo ọmọ Yorùbá tí wọ́n máa mọ bó ṣe ń lọ gangan. Ẹ má pera ẹni olórí ọba mọ́ o. Bẹ́ẹ̀ ni ẹ ń sọmọ Oòduà, ẹ ń sọmọ Oòduà. Ọ̀ọ́ni bàbá kábíyèsí, mi ò jẹ́rìí fi ẹ dúró ní ipò tí Ọlọ́run fún yín. Ẹ̀yin ni bàbá lóòṣàlẹ̀ gbogbo Yorùbá. Aláàfin òun ni ọba ilẹ̀ Yorùbá. Mo ní gbogbo voice, mo ní lọ́wọ́ gbogbo ìgbà tí ẹ̀yin àti Aláàfin bàbá tó kú yìí ń sọ̀rọ̀. Gbogbo ìmọ̀ràn tẹ́ ń gbà lọ́wọ́ Aláàfin, a máa ṣẹ̀ṣẹ̀ wá fàájà ni. Mi ì ní play lẹ́nìí, pọ̀ máa play ní next voice message. Gbogbo ẹ̀ tẹ́ máa sọ̀rọ̀, ìgbà ẹlẹ́ máa mọ̀ wípé Aláàfin kì í ṣe ọba téèyàn rí fi. Mo fi Ọlọ́run búra, mo ní voice yẹn lọ́wọ́, bọ̀ mo ṣe àpọ́nlé fún Ọọ̀ni, mi ò fẹ́ play voice òun àti bàbá. Gbogbo bó ṣe ń gba ìmọ̀ràn lọ́wọ́ Aláàfin, gbogbo bó ṣe mọ ìtumọ̀ Aláàfin tó mọ ìtumọ̀ Ọọ̀ni, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi, gbogbo ẹ̀ ló wà níbí. A máa ní ṣe kó bàjẹ́ bọ̀. Bàbá, a gbọ́ pé wọ́n ní Ọọ̀ni Ifẹ̀, àwọn náà wà lára àwọn tó ń dí wa lọ́wọ́. Wọ́n claim olórí ọba. Ẹ má claim olórí ọba níbi táláàfin wà o. Mo sáré sọ yẹn, mo mẹ́nu kó mbẹ̀.
You are very stupid fún ọ̀rọ̀ tó sọ. Almoruf, àbí kí ló pè ẹ́? You are very, very stupid fún ọ̀rọ̀ tó sọ. Ó gangan. Ó rẹ́ni kọ́ ẹ. Ẹnu ẹ wọn ò tún jó dáadáa. Kí ló tiẹ̀ máa ń ṣe yín, ẹ̀yin tí ayé yín bá ti ta tẹ̀tí wá rí ìlú òyìnbó lọ yẹn? Kí ló máa ń ṣe yín tó jẹ́ pé ṣé òtútù ìlú òyìnbó yẹn ló máa affect brain yín, tó jẹ́ pé upside down lẹ máa ronú? Ìwọ la inú ẹ gbàgà, Oníwà ààrẹ Almoruf, ta ló tiẹ̀ fi ẹ́ jẹ ààrẹ Almoruf tó ń pèrè ẹ̀ náà? Ìwọ́lá inú ẹ̀ gbàgà ń sọ wípé ọmọ ọ̀sán ló ń kó pọ́pọ́ báyà ẹ̀. Ó máa gọ̀gán o. Ìgbà tí mo tiẹ̀ rí ẹ tó rí báǹkù báǹkù, mo rò pé bóyá ọ̀rọ̀ làákàyè máa wà lọ́pọlọ ẹni. Ó ṣe mí láàánú wípé ìgbà tí mo wá bẹ̀rẹ̀ sí ní gbọ́ ọ̀rọ̀ ẹ, má rí i pé ọ̀rọ̀ afọ́fúngbẹ̀mú òun lọ̀rọ̀ tó ń ti ìwọ ní òmùgọ̀ tó ẹni tó gọ̀ jù ní ayé àti ọ̀run. Ìwọ ń sọ fún Ọ̀ọ̀ni pé ọmọ sàn ló ń kó pọ́npọ́n báyẹn. Ṣé ìwọ rí ìyá gidi bí ẹ? Ìwọ rí ìyá gidi bí ẹ lọ bọ́ sí orí íńtánẹ́ẹ̀tì tó kàn bílíìfù pé o kàn lè gbé fóònù síwájú kó dẹ̀ máa sọ̀rọ̀ anyhow sórí adé tiwa. Débi wípé o wá tún wá ní àyà, kí ló ń gbénu ẹ̀ náà? O wá ń sọ pé láti èní lọ kí Ọ̀ọ̀ni má pe rẹ̀ lólórí aládé mọ́. Mọ̀rúfù, kí ni kó pera ẹ̀? Ṣé sẹ́ǹsì ẹ wọ́n ti máa fi pátá nà ẹ́ lórí. Irú yín nìyàwó yín máa ń ṣan òbò tó máa ń gbé fún mu, torí tí wọn ò bá ṣan òbò fún ẹ mu, ọpọlọ ẹ ò ní dọ́ta. Wàá ní làákàyè wípé Ilé Ifẹ̀ ni oníkálukú ti gbadé. Ilé Ifẹ̀ òun ni oníkálukú ló ti gbadé. Ọmọ ọba ní ìgbà ìwáṣẹ̀ á gbadé tó bá lọ tẹ̀síwájú sí i. So báwo ló ṣe wá jẹ́? Débi wípé o wá gọ̀ títí, o ní olórí olóòṣà, o máa fi ẹnu gbolẹ̀. Olódùmarè ń gbọ́. Mọ̀rúfù, o máa fi ẹnu wàá fi gbolẹ̀. Nǹkan tí mo dẹ̀ rí ni pé ẹ fẹ́ dá fúráká sílẹ̀ nínú ìṣẹ̀ṣe. Ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ̀ níṣẹ́ tí ṣọ̀kan yín lára, ìwọ ọkùnrin kùnrin wàá máa fẹ̀pọ̀n jókòó síwájú fóònù. Wàá máa fi ẹ̀pọ̀n jókòó síwájú fóònù. Wo comment section nígbà tí mo sọ pé mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀, wo comment section táwọn èèyàn sọ ibi tí ayé ẹ bàjẹ́ dé. Tẹ́ bá ti wá lọ sílùú òyìnbó yẹn, ẹ ti feel important, ẹ ti feel pé ẹ ti dé level tí ó gbayì jù lágbàáyé. Irọ́ náà dẹ̀ ni òfútù fẹ́ tẹ̀. Àgbá òfìfo ni yín. Ṣọ́mọ ọkùnrin ni ẹ́ ni lọ́yọ̀ọ́? Aláàfin, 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 Aláàfin yìí náà ó bá aṣogún títí títí, ó bá ṣe wàhálà títí tí tó fi lọ ni, tó fi wàjà ni. Gbogbo nǹkan tó fẹ́ gbélẹ̀ nínú ọ̀rọ̀ ọba ilẹ̀ Yorùbá kò ní jẹ́ Mọ̀rúfù. Àbí ààrẹ kí ló pera ẹ̀? Kò ní jẹ́ gbogbo pílánì bẹ́ẹ̀ ṣe ń dá fúrákàsì sílẹ̀. Ẹ̀yin táyé yín ti ta nílùú òyìnbó tẹ́ ẹ̀ ríṣẹ́ ṣe, tẹ́ ẹ̀ ń da ilẹ̀ Yorùbá láàmú. Tó o ṣe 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 ní Yorùbá nation, tó o ṣe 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 nínú ayé yìí, tó o tún wá fẹ́ gbé wọnú ìṣẹ̀ṣe, ó máa kàbùkù ní oṣù ẹ̀ ti tẹ́. Pé o gbé ẹnu ẹ fífẹ̀ tó ẹnu ẹ tó fẹ̀ jára lọ yẹn, o gbé dọ́dọ̀ ni. Àwọn wo ló bí ẹ? Ta ni ìyá ẹ ná? Ta ni ìyá ẹ? Ta ni bàbá ẹ? Tí wọ́n bí ẹ tí wọ́n lè bú ẹ so. Tó wá ń sọ pé olórí olóòṣà ni Ọ̀ọ̀ni. Tí ìyá ẹ gan ò lè sọ, tí bàbá ẹ gan ò lè, tí bàbá ẹ ò ní confidence àti sọ. O wá rò pé tó bá ti wà ní ìlú kan, wọn lè wá bá yín bẹ̀. Ẹ wá wà ní ìlú kan, ẹ kàn máa sọ̀rọ̀ balabalabalabala bí ẹni tó ṣépè fún. Kò dé sí nǹkan méjì ni wípé ẹ fẹ́ dá fúrákàsì sílẹ̀ ni. Nǹkan tó fẹ́ dálẹ̀ ń sìn ni pé Aláàfin tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ jẹ́ yìí, gbogbo plan ẹ ní pé kó má bàa lè tẹríba fún Ọọ̀nìrìṣà. Ṣùgbọ́n Aláàfin tí wọ́n ń rí fín ní ìgbà yẹn, picture ẹni mo gbé síwájú yìí o. Kí l'Aláàfin ṣe fún Ọọ̀nìrìṣà? Ó tẹ̀ fún Ọọ̀nìrìṣà bó ṣe dàgbà tó. Ẹ̀yin ọ̀bàyéjẹ́ ọmọ atúlùtúlù atúlùtúlù aláyébàjẹ́, ààrẹ Almoruf, má ba ilẹ̀ Yorùbá jẹ́, má túlẹ̀ Yorùbá ká, fọwọ́n orí adé wa sílẹ̀. Òkúkú sọmọ oyè, òun sọmọ ọba, ọmọbìnrin ni ẹ́. Kí ló dé tó lọ sọ́dọ̀ bàbá ẹ̀? Àbó òmọ̀lé bàbá ẹ̀? Kí ló dé tó lọ sọ́dọ̀ bàbá ẹ̀ tó jẹ́ pé ìdílé ìyá ẹ̀ yẹn ṣá ló lẹ́mọ̀? Òpònú ayírádà, Ó wá tí wọ́n sọ ní ẹ voice note ibi tí Ọọ̀ni ti ń gba ìmọ̀ràn, òpònú sọ̀wénù. Ìwọ rí ẹni tó máa jọba tí wọ́n ní sọ ìtàn ìlú fún. Kódà kó o máa gbé nínú ìlú, tó o bá jọba, àwọn tó ti jọba síwájú ẹ kó o tó jọba, wọ́n á fà ẹ́ mọ́ra, wọ́n á fọ̀nà hàn ẹ́, nítorí pé wọ́n mọ̀ pé you are new in the system. So àwọn ẹ̀kọ́ yẹn, wọ́n máa ń sùn lóru ni. Òpònú, ṣé máa ń sùn lóru ni? So tí Aláàfin bá mọ̀ wípé òun ju Ọ̀ọ̀ni lọ, ṣó máa tẹ̀ fún Ọ̀ọ̀ni? Ṣó máa tẹ̀ fún Ọ̀ọ̀ni? Àbí ò rí pé orí ẹ̀ wà lábẹ́ Ọ̀ọ̀ni ni? Má dá wàhálà lẹ̀ nílẹ̀ Yorùbá o, èpè ló má gbà o. Ó sì lọ sílùú òyìnbó ò tí mú kankan bọ̀, má jẹ́ ká fi kún fún ẹ o, má jẹ́ ká fi kún fún ẹ, nítorí pé ó tiẹ̀ kí ló tiẹ̀ ń ṣe ẹ ná? Tẹ bá ti rí obìnrin, ọkùnrin tó bá ti ń sọ, tó bá ti ń fa inú wọn, ó ti lá òbò, ayé ẹ̀ ti ta. Òun àtòbò, òbò ló ń lá láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Gbogbo ọkùnrin tó bá ti ń lá òbò, bó ṣe máa ṣẹnu ni ló ṣe ń ṣẹnu yẹn. Ibi process pé o ti ń lá abẹ́ yẹn kò jẹ́ kó o ní làákàyè. Ó wá ń sọ pé kẹ́ Ọ̀ọ̀ni má pèrè ẹ̀ ní nǹkan, kó má pèrè ẹ̀ lólórí aládé gbogbo níbi tí Aláàfin wà. Túlétúlé almọ̀rúfù àrí àwọn túlùtúlù ó lè jẹ ọba tuntun yìí. Oní Ọ̀ọ̀ni ló ń dá ìfọbajẹ yẹn dúró. Ẹlẹ́dàá Ọ̀ọ̀ni á mú ẹ, ẹlẹ́dàá ìyá ẹ̀ á mú ẹ, ẹlẹ́dàá bàbá á mú ẹ. Ìwọ olórí burúkú aláyébàjẹ́ yìí, kí ló ń ṣe yín ná? O fẹ́ dá fracas sílẹ̀, o fẹ́ dá fracas sílẹ̀ nínú ìṣẹ̀ṣe, o fẹ́ máa mú orí àwọn ọba yẹn, o fẹ́ máa lẹ́pọ̀. Wàá dẹ̀ provide the voice note tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, voice note ohun Ọọ̀ni ìrìṣà yẹn, ó máa provide ẹ̀. Ó máa fẹnu gbolẹ̀ ní palace Ọ̀ọ̀ni, ó máa fi ẹnu gbolẹ̀ ní palace Ọ̀ọ̀ni. Jẹ́ kí n sọ̀kan fún ẹ, ọmọ Ifẹ̀ ò dáyé bí ojúmọ́ gbé ti mọ́ wálé mi. So I'm ready to defend my father's heritage. Ṣé o gbọ́ mi? Mo ready láti defend ẹ̀. Ọmọ jàgùdù láàmì, ọmọ baláyé ní mí nífẹ̀ẹ́. O ti rógo, wàá provide ẹ̀.
Ẹ ò rí bí Gbàgede Ìmọ̀ TV, Gbàgede